Tí wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ní kánú qalilan mina layli ma yahjahun. Àsìkò díẹ̀ lóru wọ́n máa ń dìde, wọ́n máa ń yan náfìlà fọlọ́run. Wabil ashar, tó bá di àsìkò tí a máa ń jẹ sàárì, hum yastaghfirun, wọ́n máa ń tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá ni. Ọlọ́run tún ṣe títọrọ àforíjìn, ó ṣe lẹ́tọ̀ọ́ ní àsìkò tí a bá kúrò ní Àràfá tí à ń lọ sí Muzdalifa. Ọlọ́run ọba àlékè ọlá ó sọ fún wa pé a gbọ́dọ̀ máa tọrọ àforíjìn. Ọlọ́run ní summa afidu min haythu afada an-nas, ẹ máa lọ ibi tí àwọn ènìyàn ń lọ, wastaghfirullah, ẹ sì wọ Ọlọ́run aláforíjìn. Inna Allah ghafurur rahim. Ọlọ́run ọba àlékè ọlá, ọba aláforíjìn tí máa kẹ́ni ni. Ẹ̀yẹ ẹrúsìn Ọlọ́run, nínú àwọn àyè tí a tún gbọ́dọ̀ máa tọrọ àforíjìn, òun ni ìgbà tí a bá ti parí èyíkéyìí ìjókòó tí a bá jó, tí a bá ti parí ẹ̀ tán, a gbọ́dọ̀ máa tọrọ àforíjìn ni. Gbólóhùn táwọn wí ni pé subhanaka allahumma bihamdik astaghfiruka wa atubu ilayk. A máa tọrọ àforíjìn ní ìparí. Istighfaru bila iqla, ẹni tí bá ń tọrọ àforíjìn títún wá ń ṣe tọ́lọ́wọ́n bá lékè ọlọ́ọ̀fẹ́, irú àwọn yẹn tawbatul kadhabi, títúbà àwọn òpùrọ́ nìyẹn o. Ọlọ́wọ́n bá lékè ọlá kò ní í gba tútúbà bẹ́ẹ̀. Làwọn àfáà mi fi sọ yìí pé nígbà míì àforíjìn wa a tún máa wá kéèyàn tún máa ṣe àforíjìn lọ́tọ̀ fún ni. Kọ́lọ́wọ́n bá lékè ọlá kó fọ èmi àti àwa tí à ń gbọ́ mi, kọ́lọ́n kó fọ̀ wá mọ́ nínú ẹ̀ṣẹ̀ wa, ìlú wa, kọ́lọ́wọ́n bá lékè ọlá kọ́mọ̀ sí ní páńpẹ́ ibú fún wa, kọ́mọ̀ sí ní nàjà ànámọ̀ fún wa, kọ́lọ́n kó bá wa bu ẹ̀dẹ̀ sí, kó sì wá ní ẹrú tí ọmọ sẹ́yìn túbà ìrọ̀bà tí ń jẹ́ Allah. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba. Àfi bíi kí ẹ má dákẹ́ mọ́, bẹ́ẹ̀ ni ó ṣe rí. Mọ̀ pé báwọn aráalé ṣe báwa ṣe ń gbádùn yín, bẹ́ẹ̀ ni àwọn aráalé àwọn náà gbádùn yín. Ibi tí ìmọ̀ náà tí ó ti ń jáde, kọ́lọ́run ọba kí kó fi àlùbáríkà sí, kó la ilaha illallah. Fún àǹfààní ẹ̀yin tó ṣe pé ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ni ètò yín, ètò wa Nurul Islam, ètò tí adìídì gbé kalẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde, ilé Gomboro, Àbọ̀rẹ́rìn Èrúwà. Ẹ má jẹ́ ọ̀ka yín la goslow jẹ́ pẹ́kẹ́ tó wọlé, èmi náà rí bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọba. Ìró ìdùnnú tí mo tún fẹ́ fún yín ni pé ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì yín, ìyẹn HTTP, kẹwàá tẹ nuralislamiibadan.blogspot.com. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, lẹ́yìn wákàtí kan tí ètò yìí bá ti parí, ẹ bá ń bẹ̀. Àwọn ètò ti lọ láti inú Ramadan tí è dé àsìkò yìí, pẹ̀lú ògo Ọlọ́run ọba, gbogbo rẹ̀ ni ẹ bá níbẹ̀. Àfáǹfààní àwọn ará ilé, tá bá ní ìbéèrè kan àbó mi, nọ́mbà tẹ máa ń pè sí òun náà ní kẹ́ ẹ pè sí, kò yí padà. Nọ́mbà tẹ́ tẹ̀ ní 028711666.